Wẹ́rẹ́ ni gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ ẹlẹ́sìn wọnú ilé ìgbafẹ́ Adébáyọ̀ Hotel, ní pàtàkì jùlọ gbogbo àwọn olóyè tí wọ́n ṣetán láti díje du ipò láti lọ fún ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn tó ṣetán láti lọ fún ìjọba ìbílẹ̀. Ṣíbá ní gbogbo ẹsẹ̀ ọmọ ẹgbẹ́ ẹlẹ́sìn ó pé sí ilé ìgbafẹ́ Adébáyọ̀ Hotel tó wà nílùú Ìpòbẹ́, níbi tí gbogbo ọmọ ẹgbẹ́ náà tó wà ní ẹkùn ìdìbò 22 àti gbogbo àwọn ìgbèríko lórí ọ̀fẹ́ láti jáde lọ́pọ̀ yanturu, tí wọ́n sì wà kópa nínú ayẹyẹ ìbúra fún gbogbo àwọn olóyè èyí tí wọ́n ṣetán láti jà fún ẹgbẹ́ náà ní takuntakun. Bí Yorùbá ṣe sọ wípé ajá kì í rorò kó sọ ojúlé méjì, ìbúra yìí ní ó túbọ̀ fún àwọn olórí ẹgbẹ́ ọ̀hún láǹfààní láti ní ìgbẹ́kẹ̀lé lórí gbogbo àwọn tí wọ́n yàn sórí list láti lè lọ fún ìjọba ìbílẹ̀ àti àwọn tí wọ́n lọ sílé ìgbìmọ̀ aṣòfin. Ṣíbá ní gbogbo ẹsẹ̀ àwọn tí wọ́n jẹ́ olóyè jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ náà pé àti àwọn tí í ṣe alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ní ìpínlẹ̀ Plateau àti lórílẹ̀‐èdè Benin lápapọ̀ lórí ọ̀fẹ́ láti péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Ní ìpele ní ìpele ni wọ́n ṣe ètò ọ̀hún tí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà sì gbà láti wà ní ìbámu pẹ̀lú òfin ẹgbẹ́ yìí, tí wọ́n sì ṣetán láti jà fún ẹgbẹ́ ẹlẹ́sìn kó lè bá délẹ̀ ìlérí. Lásìkò tó ń sọ̀rọ̀, mínísítà fẹ́tò ìgbanisíṣẹ́ ọba lórílẹ̀‐èdè yìí tó jẹ́ ọ̀kan pàtàkì nínú ọmọ ẹgbẹ́ náà, arábìnrin Àdéjà Tomatis, ó ṣe àlàyé fún gbogbo àwọn tí ó wà ní ìkàlẹ̀ láti mọ̀ wípé ẹgbẹ́ ọ̀hún ló ṣe pàtàkì jù láti jà fún kí wọ́n lè bá jáwé olúborí nínú ètò ìdìbò tí ń bọ̀ ní ojú ọ̀nà. Bákan náà ni wọ́n sọ síwájú sí i láti sọ nípa àwọn ìlànà tó tọ́ àti èyí tó yẹ tí gbogbo àwọn olóyè lórí ìwé àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà láti jà fitafita lẹ́kùn àti àwọn agbègbè ibi tí wọ́n bá wà fún àṣeyọrí. Olóyè Akeem Odubi tí gbogbo ènìyàn mọ̀ sí Agánrán, àlàyé tí wọ́n ṣe lè lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ wa.
Ṣé rí wíwá wa lónìí, à fún hàn pé lódodo à ń bá ẹgbẹ́ ẹlẹ́sìn lọ, a sì dúró pẹ̀lú ẹgbẹ́ ẹlẹ́sìn láti lè gba gbogbo député ní 22e circonscription électorale ní 11 janvier yìí ń bọ̀. Ìtorí wọn àṣẹ wa lónìí náà, à fura ẹni hàn ká lè gbé ẹgbẹ́ ni sí lókè kí gbogbo ìlú Kétu ni o, Ìpòbẹ́ ni o, kí ẹgbẹ́ ẹlẹ́sìn kó lè gba ipò yìí député mẹ́ta èyí ìjọba fún ni.
Ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin Títílayọ̀ Àjàyí, èyí tóun náà kópa nínú ètò yìí, kò ṣàìdúgbòlóhùn tiẹ̀ náà ẹgbẹ́ láyé ọ̀rọ̀ tí wọ́n ṣe.
Nǹkan mi mò ń sọ fún lọ́wọ́lọ́wọ́, orúkọ ní Àjàyí Títílayọ̀. Èmi obìnrin yìí ó gbégbá yìí àpótí nínú ẹgbẹ́ ẹlẹ́sìn lẹ́ka ipò bẹ́ẹ̀ àlọ́lí Kétu tó wọ́n ṣe àfihàn mi lónìí fún gbogbo ìlú. Mo sì kí ẹgbẹ́ fún ìfọkànsìn àti ìfúndúntán èyí ń gbé mi fọ̀lí kí n ṣe iṣẹ́ kẹ̀ tó ń àgbà iṣẹ́ kẹ̀, a sì ṣiṣẹ́ kẹ̀ pẹ̀lú gbogbo àwọn ènìyàn láì dá ènìyàn kan sí. Ọlọ́run sì kúnni lọ́wọ́. Ẹ ṣeun.
Tọ́láṣe Adébẹ̀yí tí ń ṣe sí àti ìlú Ìsàbà, àwọn náà pẹ̀lú kò ṣàìṣe àlàyé níbi tí wọ́n ti sọ di mímọ̀ nípa èròǹgbà wọn fún ètò ìbúra náà àti ìfinihàn tó wáyé nílé ìgbafẹ́ Adébáyọ̀ Hotel.
Mọ̀jọ́ kan náà wọn ẹ̀sìn tí màmí kálí olóyè ni mo ti jẹ́ láti 20 ọdún lé wà lọ. Iṣẹ́ ẹ̀ ṣe ó ti fún hàn nílùú Ìsàbà àti nílùú Ìpòbẹ́ fọ̀lẹ́ tẹgbẹ́ ẹlẹ́sìn nílùú Ìpòbẹ́ jẹ́.
Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé wá ṣe àkójọpọ̀ ọ̀rọ̀ náà lórí gbólóhùn ètí àwọn gùnlé fún àṣeyọrí ẹgbẹ́ ẹlẹ́sìn lásìkò tí ẹgbẹ́ náà bá bẹ̀rẹ̀ ìpolongo ìbò fétò ìdìbò méjèèjì tí ń ṣe ti àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àti ti àwọn olóyè ìjọba ìbílẹ̀ ti ìlú tí wọ́n yàn.
Àwa bí lónìí láti lè ṣe àfúhàn àwọn candidat ìwà wọn yé ń lọ ìdìbò fún conseiller communal àti fún ti député 2026. Gbogbo wọn sì búra, wọn búra láti jà takuntakun dépò ìfọ̀lì wọn kò lè gagner fún Bloc républicain, kò lè gagner ní élection 26 janvier 2026. Wọ́n sì búra, ká sì búra yẹn, ó ṣe kókó, ó ṣe pàtàkì, nítorí ó ní kò lè ṣẹgbẹ́ méjì papọ̀, kò ṣeé ṣe. Donc àwọn militant wọn à la base, wọ́n ń wo ni ká ń wo ìgbésẹ̀ oníkálukú, ká ń wo pọ̀n fún ṣe sí. Donc wọ́n sì ń búra, ká sì ń lérí ipe iṣẹ́ náà jẹ́ ṣíṣe. Àwa náà sì fọkàn tán gbogbo candidat wọn náà fọlí iṣẹ́ náà jẹ́ ṣíṣe. Donc campagne náà nísì ń ṣílí ogún àti mẹ́fà oṣù kejìlá ọdún yẹn wọ́n nọ́nà ilé fọ́sẹ̀ 2 gbáko láti lè gba gbogbo village rameau láti fún ìwé ìdánimọ̀ Bloc républicain ká fún hàn ọmọ ìlú wọn. Ẹ ṣe.
Àyàbẹ̀lẹ̀ òbíarẹ́ ni ọ̀rọ̀ náà dà fáwọn ọmọ ẹgbẹ́ ẹlẹ́sìn tí wọ́n ṣetán láti jà fitafita lẹ́kùn ìdìbò 22 àti láwọn ìjọba ìbílẹ̀ ibi tí wọ́n bá wà. Kàásùmù Ìṣọ̀lá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Abudu Ọ̀lànìjà ló gba àwòrán pẹ̀lú ohùn náà sílẹ̀.